Drive TV, driving you round the world.
Ladies and gentlemen, keep watching Drive TV, simply because all the programs there is original, original, is original.
Taking this time out to tell all of you at home that you just keep it locked on Drive TV. Agbègbè ibẹ̀ ni wàá ti máa rí wòlíì wò àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn jẹ́ kó wà níbẹ̀. Ẹ̀hẹ́n, Drive TV.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Keep watching it.
Ẹ start ẹ dáadáa. Ló ti mọ́tò lẹ́ lò ọmọ àlè ó yẹ bá mi wà bọ́tà.
Tó ń gbárùn lọ.
Drive TV, driving you round the world.